Hi guys, I felt the need to make this video to clarify some things. Something happened earlier today on one of my posts. There is this young lady that actually commented on my post, expressing herself, how she's been aspiring to be an actress and all that. She's got talent, blah, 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 and all. And I was curious. I opened her page. Getting to her page, I realized that she doesn't have anything on her page that actually showcase that she's picked interest in acting. No post, no skits, nothing. So I felt, oh, are you a joker? Okay. In this jet age, you have access to the internet. You have an IG page. I observe you're liking people's pictures and then going on people's posts and all that. But then you don't have anything. I mean, nothing that showcases your talent on your page. And I felt she was a joker. Yes. And that was it. But I guess I was being misunderstood and I was being misquoted. And then first and foremost, before I go further, I would like to tell you that I'd like to tell the lady in question, okay, that I'm so sorry for making you feel any way you might have felt. But believe me, my intention wasn't for me to make you feel less of yourself. Neither was it for me to make you feel bad or for me to mock you or whichever way. No. I just find it funny that you claim you have talent and then you don't have one single post on your page that showcase your talent. And yes, I said it that nobody, you understand, no creative mind would waste his or her time on you or wanting to know if you have talent or not when you have a page that you can post a lot of skits, you can do so many stuffs in the house and post for people to see, tag the necessary people around, tag other actors and actresses around. And I'm sure by so doing, one way or the other, you understand, you have your space. But like I said, I guess I was being misquoted and then I was being misunderstood. So for that reason, I tell you that I'm sorry, based on that, I had no intention of making you feel any way bad in any form. And for you Nigerians, okay, that you know, that are coming up on my page, keep dropping insultive words, cursing me and all that. Ẹ ń jẹra yín yà ni. Because the thing no enter my own body. Because what I said, I said it out of good mind, basically. Okay, I don't think you people are expecting me kí n fọwọ́ pa lórí. Kí n pé, ah, okay, you know what, yeah, come and sit down on my laps. I got no time for that shit. Okay, I'm a very spontaneous person. Get used to it. I say it as it comes. Get used to it. Okay? And like I said, I wasn't in any form wanting her to feel terrible. All of you that are saying there was no IG, there was no social media when I started, calling me an opportunist and opportunist and all, blah, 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 blah. Yes, there was no IG, there was no social media, like the way it is now. That tells you how draining, you understand? That tells you what must have gone down before we get here today. Ask my colleagues, they will tell you. But in this jet age, it is a great opportunity for every young talent out there to showcase what they have. Like, you don't have to wait for anybody. Heaven help only those who help themselves. You can't tell me you are a creative person. You can't be buzzing up on my page, telling me you are a creative person, telling me you've got talent. I mean, you've got talent. And then I end up opening your page thinking I will see something that would be catchy, something that would, you know, that would make me feel like, oh yes, I think I need to do something with this person. Wow, and then at the end of the day, I now check your page, I don't see anything, no post, nothing, nothing to show. I mean, are you a joker? I repeat, are you a joker? Ṣó wá ṣeré ni? So for all of you that are insulting me, ẹ kàn nira yín lára ni, because you are not, let the truth be told. Fine. Maybe the way I sounded, or maybe, I mean, maybe the way I responded to her comments wasn't pleasant enough. We all learn every day.
So I take that back. But then, my dear, if you are a young talent out there, or you are an aspiring actor or actress, I mean, you are aspiring to be an actor, you're aspiring to be an actress, and you are out there, and you have access to the internet, and you have a page, you have an IG page. I don't see what is stopping you from doing skits and doing stuffs, posting it on your page, tagging those that are necessary, tagging actors, tagging comedians, tagging, you know, musicians and all, depending on which area you dey go. But if you sit down there without doing anything, and then all you do is just go about sending DMs, commenting on celebrity posts, "I have talent, I have talent," and then that person now check your page to see the talent you claim you have, and then nothing is there. My guy, you are a joker. I repeat.
Ìjọba Nàìjíríà kí ni solution?
Ọlọ́run.
Ẹranko ni wá, èèyàn sá ni wá. Ẹranko ni wá, èèyàn sá ni wá. Sọ̀rọ̀ owó tẹ̀lé lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe. Mo wá kàn ní orí coronavirus. Mo ní ìjọba Nàìjíríà ẹ̀yẹ máa rúfin wa. Corona yìí ẹni wọ́n ti dé Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀jọ́ yẹ wá wọ́n ti mú yàn 12. Ọbásanjọ́ sọ pé òun fẹ́ rẹ́ nìkan. Ẹ̀rẹ̀rẹ̀ ẹ̀kan percent ìbọn Ọbásanjọ́. Só yẹ kí ìjọba kó tún wà máa yẹn ìjọba jẹ. Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Ṣùgbọ́n bá ṣe jẹ́ ìjọba ni wọ́n, ìjọba ló ń tẹ̀sẹ̀ ìjọba káyé tanra wa. Coronavirus kò jẹ́ níyàwó lé. Corona yìí ló jẹ́ léyàwó jáde. Mi ò tètè mọ̀ pé irúfẹ́ ni mú wa. Torí àwọn tó máa ń wí pé mo lọ sí travel, wọ́n wá kí mi sílé bí mo ṣe ti travel dé. Làwọn yẹn wọ́n sọ̀rọ̀ pé kí n má fọwọ́ kà wọ́n. Kí ló dé òtẹ́ni má fọwọ́ kàn yín? Wọ́n làwọn rò pé bóyá China mi ti dé. Mo dẹ̀ ní rárá, Kwara State ni mi lọ. Ṣé Kwara jọ China? Ṣé Kwara jọ China? Èmi ọmọ ńlá ni mo mọ̀ sọ bẹ́ẹ̀ ni mo sọ yẹn pé real English wà lọ better broken jọ. So lè sọ broken níwájú àwọn governors ni. Ìyẹn ò possible, real English ló máa sọ. Sọ́lá àwọn tó mọ́ mi tó ti rí mi pẹ́ bí wọ́n ṣe rí mi wọ́n lọ́mọ lẹ́mọ̀ tí tọ́pọ̀ bù. Ìmù bẹ́rẹ̀ ń dá lójú lẹ́ńdọ́gbọ́n yọkùn. Wọ́n ní kò dá sásọ̀ yẹn tí ń jọ Big Daddy o. Ẹ jọ̀wọ́, ṣe kò dá ní kí ń jọ Big Daddy mi? Ṣé ò dá?
Ó dáa. Dáadáa gan, ó dáa tó.
Mo wá kìlọ̀ fún ogun mẹ̀kúnnù pátápátá. Mo ní gbogbo mẹ̀kúnnù, ẹ má jẹ́ ń gbọ́ lẹ́nu yín kẹ́ sọ pé Buhari ó dá. Sóhun gẹ́gẹ́ ló gbéra èdè kò ní. Àbẹ́yìn náà kọ kúkú lẹ̀ lọ tẹ̀ka fún. Ẹ̀yin bàbá ọjọ́ ní màlà òun kò àríkó. Ẹ ò ní náà kẹ́kẹ́ tó rí lẹ́lẹ́. Ẹ̀yin tèmi kọ́ lọ́mọdé mọ̀ nira. Gbogbo ìjọba tó ń bẹ ní Nàìjà. Látòrí president tó fi dórí governors. Kò sí tó ń bẹ lókè tí Buhari fẹ́ wí. Táwọn governors wò tí kọ́kọ́ gbọ́. Ẹ lóṣù kan àkọ́kọ́ wọ́n tó bọ̀sẹ̀ 2 kún. Tó bá tó parí wọn bọ̀sẹ̀ 2 kún. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Tẹ̀bá mọ̀ kẹ́lọ́ mọ̀ 3 months lẹ̀ lọ.
Oṣù 3 ni. Ẹ̀rí lè. Ṣé o mọ̀ pé oṣù 3 ni?
Lórí mo ti bàbá mu nílùú London. Ọ̀sẹ̀ 5 ni wọ́n ló lọ́wọ́ ń bẹ̀. Akọ̀bá mu nílùú Ghana ń bí. Wájú owó yẹn ọ̀sẹ̀ 4 náà ló lọ́wọ́. Sẹ́ra wa Nàìjíríà ti kọ́kọ́ lóṣù kan lọ. Wọ́n ní sí wọn mú wa ní 2 weeks. Ìgbà yìí lẹ máa mọ̀ kọ́sẹ̀ 2 kì í tán lẹ́yìn ọ̀sẹ̀ 2 o.
2 weeks 3 months lẹ́ lọ. Buhari lọ́kọ̀ lẹ́nu jẹ́ kó làmọ́lẹ̀ tó bá ń 3 weeks 3 months lẹ́ lọ, àwọn yẹn máa bínú. Bọ̀dún 2 weeks kì í tẹ́kì ní tẹ́ kò tí kí ọ 2 weeks, kò tí kí ọ 2 weeks, kò tí kí ọ ó ń lọ 3 months. Ẹ̀yin bàbá òwò pẹ́ ló yẹ ká kú máa dá. Mo ń jẹ́ mo mú mo tèmi ká tọ́pẹ́. Orúkọ tí mo ní kọ́ lọ wà fowó kun. Àpè ìyá ló wí pé bóyá mi ti lówó. Ọláńdẹ̀mù tẹ́gbọ́sẹ̀ bí mi ti kọ́lé. Ìdí tó ta ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ọláńdẹ̀mù láyé ń gbọ́ wọn ní mo lówó. Ọláńdẹ̀mù láyé rí wọn ní mo kọ́lé. Ìdí tó ta ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ayé ká lójú wọn ni wọ́n sùn pàlọ́ mo bí wọn fún kínní. Ayé ká mi lójú wọn ni wọ́n sùn pàlọ́ mo béèrè fún kínní. Wọ́n ní wọ́n sùn pàlọ́ torí kó lè yẹ ẹ̀mí. Àmọ́ tí ríra wa àsìkò máa ló kù fún mi ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn ó máa ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kò pọ̀ kò ní ràn ní lọ́wọ́. Àmọ́ ìyá olówó tó ń tẹ̀ ẹ̀kọ́ tútù sóyẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n lọ́mọdé ìrẹwà sọ́ọ̀sẹ́ ló yẹ kó máa ta Nàìjíríà lórí bẹ́ẹ̀. Sílẹ̀ òdà ló ti fẹ́ àwọn mẹ́rin. Ẹ̀rẹ̀jẹ̀ kàyàwó mi kan tó dà mí lẹ́bi. Kò sóúnjẹ nílùú ló jẹ́ fẹ́ mẹ́rin. Ẹni mi kọ́kọ́ fẹ́ ọmọ aláta ni. Ẹni tí ń tún fẹ́ ẹlẹ́wọ̀ pupa. Ọmọ tí mi tún fẹ́ ọmọ ẹlẹ́ran ni. Èèyàn tí ń tún fẹ́ ọmọ oníṣu ni. Ẹ̀yin náà ìwọ lọ́mọdé mi ṣe láyé. Gbogbo lẹ́bàá dákẹ́ máa fi ṣèbínú. Ànípẹ̀ wá ká sọ pé àwa Yorùbá ló sọ̀rọ̀ aṣọ́lá ọ̀pọ̀lẹ̀yàn ńlá. Yorùbá ló tún sọ̀rọ̀ pé sókè lọ́bẹ̀ òge. Lẹ́sẹ̀ pé mi ti mi wá àkànní kayẹ̀yìn sí. Yorùbá ló sọ wípé sókè lọ́bẹ̀ òge. Yorùbá kan náà ló sọ wípé aṣọ́lá ọ̀pọ̀lẹ̀yàn ńlá. Àkànní káwádà rẹ̀ pé káwá yẹ̀yìn sí. Ẹ̀yìn tá máa mi kọ́ lọ́mọ jẹ̀sì lé láyé. Ẹ ò ní nàkàtàkà tó rí ìkọ̀ ẹ̀sà mi. Bàbá tẹ má jèrè kọ́ lọ́mọ ìjẹ̀mọ̀ náírà mọ́. Ẹni nàkàtàkà tó rí kọ́ lẹ́ ẹ̀dákẹ́ mọ́ fi ṣe bínú. Yorùbá ló sọ wípé ṣókí lọ́bẹ̀ oge. Yìí dàdà bàbá dé ó kú láti débẹ̀ ọmọ tó lọ́ba. Ayé ká mi lójú wá ní oṣù pàlọ́. Mo láti ríra wa àsìkò máa lókun fún. Èmi ò ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn sí mi yóò yẹ kó lè ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kó pọ̀ kò ní kó ràn ní lọ́wọ́. Ẹ̀yin bọ́ọ̀sì ẹ̀dá pẹ̀ lísì. Ẹ má ṣe sì náà o, àlè ní kẹyàn. Ẹ má lọ ayé ṣe é ṣe. Kò sí wàhálà ọlọ́run ṣe. Ẹ̀yin lè ti bá dàlẹ́ tó wá tún ṣe é gbà. Iṣẹ́ òjọ̀lẹ̀ lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe.
Àwọn lè mọ orí kan pa. Ọbọ̀rí. Ó yẹ kó ṣùpá kan sí rán ẹ. Ọbọ̀rí.
Ìjọba Nàìjíríà kí ni solúsọ.
Ọlọ́run.
Ẹranko ni wá, èèyàn sá ni wá. Ẹranko ni wá, èèyàn sá ni wá. Sọ̀rọ̀ owó jọ̀lẹ́ lómi mi jẹun. Ìjọba Nàìjíríà kí wà látúnṣe. Mo wá kàn ní orí corona virus. Borí ìjọba Nàìjíríà ẹ̀yẹ máa rúfẹ́ wa. Corona yìí ẹni wọ́n ti dé Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀jọ́ yẹ wá wọ́n ti mú yàn 12. Ọbásanjọ́ sọ pé òun fẹ́ rẹ́ nìkan. Ẹ̀rẹ̀rẹ̀ ẹ̀kan pìrìsẹ́ǹtì ìbọn Ọbásanjọ́. Só yẹ kí ìjọba kó tún wà máa yẹn ìjọba jẹ.
Wow, wow.
Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Tó bá ṣe pọ́n náà ní bẹ́sẹ̀ lọ́sọ̀ yẹ nígbà wọ́n gbọ́. Ṣùgbọ́n bá sọjọ́ ìjọba ni wọ́n, ìjọba ló ń tẹ̀sẹ̀ ìjọba káyé tanra wa. Coronavirus kò jẹ́ níyàwó lé. Corona yìí ló jẹ́ léyàwó jáde. Mi ò tètè mọ̀ pé irúfẹ́ ni mú wa. Torí àwọn tó máa ń wí pé mo lọ sí travel, wá wá kí mi sílé bí mo ṣe ti travel dé. Làwọn yẹn wọ́n sọ̀rọ̀ pé kí n má fọwọ́ kà wọ́n. Kí ló dé òtẹ́ni má fọwọ́ kàn yín? Wọ́n làwọn rò pé bóyá China mi ti dé. Mo dẹ̀ ní rárá, Kwara State ni mi lọ. Ṣé Kwara jọ China? Ṣé Kwara jọ China?
Èmi ọmọ ńlá ni mo mọ̀ sọ bẹ́ẹ̀ ni mo sọ yẹn pé real English wà lọ better broken jọ. So lè sọ broken níwájú àwọn governors ni ìyẹn ò possible, real English ló máa sọ. Sọ́lá wọn tó mọ́ mi tó ti rí mi pẹ́ bí wọ́n ṣe rí mi wọ́n lọ́mọ lẹ́mọ̀ tí tọ́pọ̀ bù. Ìmù bẹ́rẹ̀ ń dá lójú lẹ́ńdọ́gbọ́n yọkùn. Wọ́n ní kò dá sásọ̀ yẹn tí ń jọ Big Daddy o. Ẹ jọ̀wọ́, ṣe kò dá ní kí ń jọ Big Daddy mi? Ṣé ò dá?
Ó dáa. Dáadáa gan ó dáa tó.
Mo wọ́n kìlọ̀ fún ogun mẹ̀kúnnù pátápátá. Mo ní owó mẹ̀kúnnù, ẹ má jẹ́ ń gbọ́ lẹ́nu yín kẹ́ sọ pé Buhari ó dá. Sóhun gẹ́gẹ́ ló gbéra èdè kò ní àbẹ́yìn náà kọ kúkú lẹ̀ lọ tẹ̀ka fún. Ẹ̀yin bàbá ọjọ́ ní màlà owó fún àrígbó. Ẹ ò ní náà tẹ́kẹ́ torí lẹ́lẹ́. Ẹ̀yin tèmi kọ́ lọ́mọdé mọ̀ ní. Gbogbo ìjọba tó ń bẹ ní Nàìjà. Látòrí president tó fi dórí governors. Kò sí tó ń bẹ lókè tí Buhari bẹ́ wí. Táwọn governors wò tí kọ́kọ́ gbọ́. Ẹ lóṣù kan àkọ́kọ́ wá tó bọ̀sẹ̀ 2 kùn. Tó bá tó parí wọn bọ̀sẹ̀ 2 kùn. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Lẹ́yìn 2 weeks, another 2 weeks ni. Tẹ̀bá mọ̀ kẹ́lọ́ mọ̀ 3 months lẹ̀ lọ.
Oṣù 3 ni. Orílẹ̀. Tí o mọ̀ kó oṣù 3 ni.
Lórí mo ti bàbá mu nílùú London. Ọ̀sẹ̀ 5 ni wọ́n ló lọ́wọ́ ń bẹ̀. Akọ̀bá mu nílùú Ghana ń bí. Wájú owó yẹn ọ̀sẹ̀ 4 náà ló lọ́wọ́. Sẹ́ra wa Nàìjíríà ti kọ́kọ́ lo oṣù kan lọ. Wọ́n ní sí wọn mú wa ní 2 weeks. Ìgbà yìí lẹ máa mọ̀ kọ́sẹ̀ 2 kì í tán lẹ́yìn ọ̀sẹ̀ 2 yó. 2 weeks is 3 months lẹ́ lọ. Buhari lọ́pọ̀lọpọ̀ ìjẹ́kó làmọ́lẹ̀. Tó bá ń 3 months lẹ́ lọ, àwọn yẹn máa bínú. Bọ̀dún 2 weeks kì í tẹ́ kì í tẹ́, kò tí kí ọ 2 weeks, kò tí kí ọ 2 weeks, kò tí kí ọ ó ń lọ 3 months. Ẹ̀yin bàbá òwò pẹ́ ló yẹ ká kú máa dá. Mo ń jẹ́ mo mú kó tèmi ká tọ́pẹ́. Orúkọ tí mo ní kọ́ lọ wà fowó kun. Àpè ìyá ló wí pé bóyá mi ti lówó. Ọláìndé mùtẹ́gbọ́sẹ̀ bí mi ti kọ́lé. Ìdí tó ta ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ọláìndé mù láyé ń gbọ́ wọn ní mo lówó. Ọláìndé mù láyé rí wọn ní mo kọ́lé. Ìdí tó ta ni mo tó kọ́ lọ jẹ́ ntò. Ayé ká lójú wọn ni wọ́n sùn pàlọ́ mo bí wọn fún kíni. Ayé ká mi lójú wọn ni wọ́n sùn pàlọ́ mo béèrè fún kíni. Wọ́n ní wọ́n sùn pàlọ́ torí kó lè yẹ ẹ̀mí. Àmọ́ tí ríra wa àsìkò máa ló kù fún mi ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn ó máa ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kò pọ̀ kò ní ràn ní lọ́wọ́. Àmọ́ ìyá olówó tó ń tẹ̀ ẹ̀kọ́ tútù sóyẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n lọ́mọdé ìrẹwà sọ́ọ̀sẹ́ ló yẹ kó máa ta Nàìjíríà lórí bẹ́ẹ̀. Sílẹ̀ òdà ló ti fẹ́ àwọn mẹ́rin. Ẹ̀rẹ̀jẹ̀ kàyàwó mi kan tó dà mí lẹ́bi. Kò sóúnjẹ nílùú ló jẹ́ fẹ́ mẹ́rin. Ẹni mi kọ́kọ́ fẹ́ ọmọ aláta ni. Ẹni tí ń tún fẹ́ ẹlẹ́wọ̀ pupa. Ọmọ tí mi tún fẹ́ ọmọ ẹlẹ́ran ni. Èèyàn tí ń tún fẹ́ ọmọ oníṣu ni. Ẹ̀yin náà ìwọ lọ́mọdé ṣiṣẹ́ láyé. Gbogbo lẹ́bàá dáadáa kẹ́ máa fi ṣèbínú. Ànípẹ̀ wá ká sọ pé àwa Yorùbá ló sọ̀rọ̀ aṣọ́lá ọ̀pọ̀lẹ̀yàn ńlá. Yorùbá ló tún sọ̀rọ̀ pé sókè lọ́bẹ̀ òge. Lẹ́sẹ̀ pé mi ti mi wá àkànní kayẹ̀yìn sí. Yorùbá ló sọ wípé sókè lọ́bẹ̀ òge. Yorùbá kan náà ló sọ wípé aṣọ́lá ọ̀pọ̀lẹ̀yàn ńlá. Àkànní káwá dàrẹ́ pé káwá yẹ̀yìn sí. Ẹ̀yin tá máa mi kọ́ lọ́mọ jẹ̀sì lé láyé. Ẹ ò ní nàkàtàkà torí ìkọ̀ ẹ̀sà mi. Bàbá tẹ má jèrè kọ́ lọ́mọ ìjẹ̀mọ̀ náírà mọ́. Ẹni nàkàtàkà torí kọ́ lẹ́ ẹ̀dákẹ́ mọ́ bí ṣe bínú. Yorùbá ló sọ wípé ṣókí lọ́bẹ̀ oge. Yìí dàdà màmá dé ó kú láti débẹ̀ ọmọ tó lọ bá. Ayé ká mi lójú wá ní oṣù pàlọ́. Mo láti ríra wa àsìkò máa ló kù fún. Èmi ò ní pírọ́bẹ́mù pẹ̀lú òṣùpá. Tọ́lọ́ bá ràn sí mi yóò yẹ kó lè ràn mí lọ́wọ́. Kéèyàn jọ yẹn kó pọ̀ kò ní kó ràn ní lọ́wọ́. Ẹ̀yin bọ́ọ̀sì ẹ̀dá pẹ̀ lísì. Ẹ má ṣe sì náà o, àlè ní kẹyàn.
Ṣe ń gbọ́? Ṣé iṣẹ́ ìdè industry ni?
Ẹ nà.
Ah, ni mo wá pè yín ní Popsi, mo gbá Popsi mi padà tó bá yẹ pé yẹn.
Ó yá, pè mí lọ́rẹ́ àbí kí n jẹ́.
Rárá, lásán èrò pé mo fi pè yín pọ̀. Ẹ mọ̀ pé mi ni mo sọ yín ní Popsi kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa pè yín Popsi.
Originator Popsi rè, òun rèé.
And ìdí tí mo fi pè yín ní Popsi ni pé you have a I maybe I've never told you before, but you have an amazing heart. Sherry, not because I'm on this live video, but Afeez Owo is someone who goes all out to support you if he believes in your talent. Wọn ò dẹ̀ ní bèrè nǹkan kan, wọn nothing, no pé kinní. Mo rántí àti mo ṣẹ̀dẹ̀ industry tí mo dọ́dọ̀ yín, you were one of the few who accepted me. You're always using me in your movies, and I can never forget you. You are amazing. So ìdí ẹ̀ ni mo fi pè yín ní Popsi. Popsi mean pé mọ̀ bàbá bí father.
Bàbá.
Father that loves and cares for his children, that is always supportive of his children. So ìràwọ̀ yín kò ní wọmi láíláí àti láíláí. A máa rí yín bá lórúkọ Jésù.
Àmín Mercy.
Torí ẹ̀ mo ṣe pè yín ní Popsi o.
Àmín Mercy.
Fún àǹfààní àwọn tí wọn ò mọ̀dí tí mo fi pè yín ní Popsi ni mo ṣe ní kí n sọ̀dí tí mo fi pè yín ní Popsi lónìí. Tó fi wá di pé lẹ́yìn mi, ẹ ti ní àwọn ọmọ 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 ọmọ.
I love you, Mercy.
Tó ti dé lẹ́yìn mi.
My love títí ayérayé torí wípé gbogbo ìgbà ni máa ń sọ, I love you so so much.
I'm your firstborn.
Gbogbo ìgbà ni máa ń sọ.
God bless you.
Ibikíbi ni máa ti ń sọ dáadáa.